Mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, tó tún fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, bẹ́ẹ̀ ló tún fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers, ìyẹn Honourable Rotimi Amaechi, tí ó fẹ́ ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀, ó mà ti tú àṣírí ìdí tí kò fi fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lésì lásìkò tí ọ̀gá ẹ̀ olóògbé Muhammadu Buhari tó wà láyé, tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń sọ, bí òun bá fún un lésì nígbà náà, ó ṣeé ṣe kínú bí Buhari ọ̀gá òun kó sì gba iṣẹ́ lọ́wọ́ òun, nítorí pé Buhari kì í ṣe irú ẹ̀dá tó máa ń fẹ́ kí wọ́n fún èèyàn lésì irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Tinubu sọ nípa Buhari? Àṣírí wo ló tú nípa Buhari tí Rotimi Amaechi ní ká lòun fún un lésì nígbà náà, Buhari lè gbaṣẹ́ lọ́wọ́ òun, àti nítorí pé díẹ̀ lòun ò ṣe sọ̀rọ̀ tóun fi dákẹ́? Ó mà ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe sọ ní nǹkan bí ọdún 4 5 sẹ́yìn lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀ wípé bí kò bá ṣe ọpẹ́lọpẹ́ tòun, Buhari ò lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2015, àti pé ipa takuntakun tóun kó lórí ọ̀rọ̀ ayé Buhari ni ló jẹ́ kó lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2015. Ẹ rántí wípé Tinubu sọ̀rọ̀ yìí lásìkò náà nígbà tí àárín òun àti Buhari tí ò gúnrégé mọ́, tó sì fura pé Buhari àti àwọn tán ni wọ́n ń darí ìjọba ẹ̀ tí wọ́n ń pè ní Kàbá, pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ má ti jẹ́ kó rí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, gbà nígbà náà. Ìgbà yìí sì ni Tinubu ló bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí, pàápàá lásìkò tí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ń bọ̀ lọ́dún 2022, tó lọ jùkọ̀ ọ̀rọ̀ sí Buhari ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn pé ó ṣe ìkíní ó lulẹ̀, ó ṣe ìkejì ó lulẹ̀, ó ṣe kẹta ó lulẹ̀, ó lọ ń sunkún lórí tẹlifíṣàn, àti pé òun ló ń lọ ràn lọ́wọ́ láti lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2015. Ọ̀rọ̀ yìí mà ní Rotimi Amaechi ló máa ń padà fèsì sí ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Arise TV. Níbẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé bàbá ńlá òpùrọ́ ní Tinubu. Ó ní wọ́n bá ń wá ẹni tó kópa jù láti sọ Buhari di ààrẹ lọ́dún 2015, ó lóun ni. Ṣùgbọ́n ó ní lásìkò tí Tinubu ń sọ̀rọ̀ yìí, bóun bá sọ̀rọ̀ tàbí fún un lésì nígbà náà, ó ní ṣe nínú lè bí Buhari tó sì lè gba iṣẹ́ lọ́wọ́ òun, nítorí kì í fẹ́ ká fún èèyàn lésì irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní lásìkò tí tó dìbò ọdún 2015 bọ̀, ó ní ṣé tí Tinubu ti gbàgbé ni pé òun ni Buhari fi ṣe olórí ìgbìmọ̀ ìpolongo ògbó ẹ̀yìn, Director General. Ó lóun la ṣíwájú ogun, òun ló ṣíwájú gbogbo ogun náà. Ó ní òun lòún sì fọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, fún Buhari lọ́dún 2015, nítorí pé bóun ṣe kúrò ńbẹ́ẹ̀ lòun kó àwọn gómìnà kúrò ńbẹ́ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ akitiyan míì tóun ṣe. Tó sì ní gbogbo tí Tinubu ń sọ ipò òun lòún sọ Buhari dàrẹ, ó ní irọ́ ni o, bí kò ṣe pé òun fúnra òun ìnà òun ṣiṣẹ́ jù tóun kópa takuntakun nínú ẹ̀.